Nobody should come in now.
The Bluetooth device is ready to pair.
Máa pẹ́ lọ.
Bàǹtẹ́ funfun, ṣòkòtò funfun, òlépo nílé jìlá funfun.
The Bluetooth device is connected successfully.
Ah. Ẹ jọ̀ọ́, ẹ má send message sínú WhatsApp, inú Messenger mi mọ́, ẹ jọ̀ọ́.
Ọmọlà ìpín ọmọ àkóró òtúkọ́kọ́ àlàfọmọtọrẹ òsùn sílé kò jẹ́ tìkùn onílé tí òjé òjì ọ̀gbágbá tí fọwọ́ àlà gbálẹ̀ irin kọ́bọ́kọ́bọ́ fi bọ́wọ́ ọgbà fún ìdànù lọ́wọ́ òṣìkà ọfọ́ òṣìkà lójú àfọ̀tá olé ọ̀dàlẹ̀ kánú òkú bàrà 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 awo ni pépé bí ọní rí ni alápàtọkùnrin asáranmẹ́gun ó jẹku bí onírin ó jẹja bí ìgèrè akọrin mutí ayẹnajọbì afúnimọ́tọwọ́ ni ọfúnni nígbà fáìní ọ̀sán nìkan dígbọ́ ni aláṣẹ ọba fàṣẹ sọ̀rọ̀ bàǹtẹ́ funfun, ṣòkòtò funfun, òlépo nílé jìlá funfun.
Ẹ káalẹ́, ìyá mi. Oṣù. Ẹ káalẹ́, ẹ káalẹ́, it doesn't matter. I'm really nervous already. I'm very, very nervous and I'm very, very angry. I'm very angry. It is well. Ẹ káalẹ́. Whew, ẹ káalẹ́ o, ẹ kú déédéé wòyí o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi ní inú ilé ìṣẹ̀ṣe. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pèrò wọlé. Ẹ bá mi pèrò wọlé, ẹ bá mi pèrò wọlé. I'm really not pleased. I'm not happy. I'm a little bit cross. Inú bí mi, inú bí mi. Mi ò fẹ́ dá sí ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mi ò fẹ́ dá sí. Mi ò fẹ́ sọ nǹkan kan nípa ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀ ènìyàn ló mọ̀ mí pé tí nǹkan bá ti fẹ́ di nǹkan ẹ̀gbin sínú nǹkan tí ó fara pẹ́ ìdílé mi, mi ò ní fi ọwọ́ re mú. A dúpẹ́ lọ́dọ̀ Adẹ́dàá ṣẹ̀dá fún ohun tó ṣe lánàá. Lábẹ́ bó ti lè wù kó rí, àwọn tí kò yẹ kí wọ́n dá sí ọ̀rọ̀, tí wọ́n dá sí ọ̀rọ̀, àwọn ni wọ́n fara kó. A dúpẹ́ lọ́dọ̀ Elédùmarè. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share kínní, ẹ bá mi pèrò wọlé. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lórí ìjáde àná ni. Lórí ìjáde, ṣé àná ni ṣá? Kí lè ní? Ìjáde àná náà ni. Ìjáde àná náà ni. Nǹkan tó ṣẹlẹ̀, ó dùn mí. Ah, ó dùn mí, ó dùn mí wọnú egungun. Ó dùn mí wọnú egungun. I need to calm down. I need to calm down because I've been so angry.
Kíní yẹn ó ṣẹlẹ̀ about an hour, less than an hour ago ní nǹkan tó bí mi nínú yẹn ṣẹlẹ̀. Mo dẹ̀ gbọ́dọ̀ sọ̀rọ̀ nípa ẹ̀, torí tí n bá sọ̀rọ̀ nípa ẹ̀, Olúwa ní ká bínú, ká má ṣẹ̀ṣẹ̀, ká dẹ̀ má jẹ́ kí kòrùn kó wọ̀ bá ìbínú nínú wa. Ọ̀tọ̀ ní nǹkan tí mo fẹ́ ṣe lálẹ́ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n tìbílẹ̀ ni mo yí sí. Normally, I'm supposed to talk about the rubbish that is going on in the folders. Ẹ jẹ́ gbọ́n náà, ibo gangan la fẹ́ yí sí kálàáfíà máa wà? Bó dé ṣọ́ọ̀ṣì, wàhálà. Màmá, ẹ má send nǹkan sínú kinní mọ́ fún mi. Kinní péjì tí mò ń lò gangan nìyẹn. Ẹ jọ̀ọ́. Ẹ ṣé. Ẹ ṣé, mo dúpẹ́ màmá, ẹ ṣeun. Ẹ ṣé pẹ̀lú àwọn nǹkan tẹ́ ń fi ránṣẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Ṣé rí, tó bá sọ pé wọ́n pe bó ti ń rí, ó máa ń, àwọn nǹkan máa ń dùn mí. Ẹ jẹ́ ká play music díẹ̀, bóyá á jẹ́ kí n calm down. Bóyá tí n bá
Ọba aláòjíire.
Bóyá tí n bá
Ọba retí gbélé fún.
Bóyá wọ́n á tù mí lára díẹ̀.
Bẹ́ẹ̀ni ló sọ̀rọ̀ tó ṣe é bá. Ó ti kó wọ̀rọ̀ kan tẹ́lẹ̀ lára. Èyí tó ẹkúnlẹ̀ níjà ó. Ìlara fún dárí jọba. Ọ̀kan rọ̀gọ̀dọ̀ túlẹ̀ lápá. Ọyọ dídùlà, ọyọ yìnyín. Ọyọ ká, ọyọ yìnyín nínú ọkọ. Ọyọ yìí máa mọ́lẹ̀. Èyí wà rọ̀kọ̀ tó ẹgúnlẹ̀ níran jẹ́. Ìrànjẹ́ lóyè bí gbingbin. Ìrànjẹ́ yìí kọ̀ igi ò léwé lórí. Ará fún igi ọkọ ṣe ewu orí gbúrúgbú. Oníṣẹ́wẹ́ṣẹ́wẹ́ ìrànjẹ́. Kí wọ́n mọ̀ sẹ́ni ìgbín lọ́kọ. Bàbá mi gbìngbìn lè wá bẹ́ẹ̀. Èyí ó sẹ́ gbìngbìn ò ní wálé. Kéjìkéjì ìrànjẹ́. Kí wọ́n mọ̀ kẹ́rù ìgbín lọ́kọ. Èyí ó kẹ́rù ìgbín ò ní wálé. Bàbá mi gbìn lè wẹ́. Rògbòrògbò ìrànjẹ́. Kí wọ́n mọ̀ rọ̀ gbìngbìn lọ́kọ. Èyí ọ̀rọ̀ gbìngbìn ò ní wálé. Bàbá mi gbìngbìn lè wá bẹ́ẹ̀. Kí ló ṣe tí gbìngbìn ò léwé rí? Ará fúnigi ọkọ ṣe ewu orí gbúrúgbú. Ọkùnrin gbìngbìn. Ọba aláwọ̀ yíyan tó mọ rí gbìngbìn. Mo tẹ̀kúta mọ́rọ́ sí gbìn. Mo tẹ̀kọ̀ wà mọ́ rí gbìngbìn láwẹ̀. Èròjà ó ará láwẹ̀ lé.
It's what I'm doing, jàre ìyá mi.
Nílàwẹ̀ mo yára wẹ̀ mo rọrọ bí igbá ẹ̀kọ́. Mo jiyàn tán mo bọ́rí jagun. Bàbá mi ó dẹ̀yìn mo kọ́ sùn rẹ́gbọ̀ọ́sà. Ọkùnrin gbìngbìn. Ọba aláàyè bàbá. Èròjà ó ẹkú ló ọ̀wọ́wá. Ará fún ọmọ wáríwọ́wọ́ ṣẹgbà. Ọkú.
Ẹ káalẹ́. Mojúbà akọ́dá, mojúbà ṣẹ̀dá, mojúbà ọmọdé, mojúbà àgbàlagbà, mojúbà gbogbo ládéládé, mojúbà lóyèlóyè, mojúbà gbogbo àwọn ìṣòro pátápátá, mojúbà àbóríjìn àwọn àgbàbẹ̀, mojúbà gbogbo ògbóni káàkiri àgbáyé. Ìbàfádániwáyé, ọba ṣèkan mákù, gbogbo ohun tó wà láyé yìí tọlọ́run ni. Ẹ mọ̀ pé mo ṣe program kan lánàá nípa nǹkan tó ṣẹlẹ̀ nílùú. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba Elédùmarè. Ẹ mọ̀ pé mo tún fi fọ́tò àwọn màmá tí wọ́n jáde, mo fi wọ́n hàn. Ṣùgbọ́n mo bẹ̀bẹ̀ tèkó, ìdajì fọ́tò ni mo rí, mi rí full one. Ṣé wá rí láti àárọ̀ tí àwọn fọ́tò tí wá ń jáde àti àwọn voice messages. I won't say that I'm sorry for doing that program. No. Kò sọ̀rọ̀ pé mo sorry níbẹ̀. It's just that I'm disappointed. Ó dẹ̀ jẹ́ nǹkan tìjú. Tó bá yẹ pé mo rí ẹni tí ó wà níwájú tí àwọn màmá yẹn ń tẹ̀lé, mi tiẹ̀ ní dárúkọ wọn nínú prógrámù yẹn. Mo ṣe bí ìwọ́de àwọn obìnrin ni àtàwọn ọ̀ṣọ́rọ̀. Ṣùgbọ́n nígbà tí mo rí ẹni tó tẹ̀lé wọn, ojú gbà mí tì. Ṣé ẹ rí ẹni tó tẹ̀lé wọn yẹn tó ṣíwájú àwọn the so-called ológbòóni? Ní tí ẹ mọ̀ pé ológbòóni ni wọ́n. Ṣé ẹ mọ̀ pé gbogbo wọn náà máa ń múra bákan náà, ṣùgbọ́n ohun tó máa fi ń kíra wọn lèèyàn fi máa mọ̀ pé eléyìí ológbòóni ni, eléyìí oníkinní kan ni, eléyìí ọlọ́ṣun ni, eléyìí oníkinní kan ni. Gbogbo wa àlàlà máa ń wọ̀. Bá ṣe máa ń wọ̀ níjọ mímọ́ Celestial Church of Christ. Ọ̀gbẹ́ni tí nígbà tí mo wá rí fọ́tò yẹn nínú forum kan, mo lẹ́ gbà mí, mo ní mo mọ ẹni yìí, mo ní ṣe pé ẹni yìí ni àwọn màmá yìí àtàwọn sisi wọ̀nyí tẹ̀lé. Mo kọ́kọ́ tí ń bára mi jà póun ni àbóhùn kọ́, àbóhùn ni àbóhùn kọ́. Báwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ní send kíní sí mi lóríṣiríṣi nìyẹn. Wà ní àhán. Ṣé rí ẹni tó já nǹkan tó wá tiẹ̀ wá tó dùn mí hàn pé nǹkan tí nǹkan ò bá dùn mí, mi ò kì í bọ́dà láti sọ pé mo fẹ́ jáde. Tó bá yẹ pé nǹkan tó kàn jẹ́ pé èèyàn kàn sọ̀rọ̀ sí mi one on one, I won't be bothered. But nǹkan tó bá ti bọ́ sórí social media, the whole wide world ló gbọ́. Ibi tí mo ti ń ṣe shopping kiri lórí kinní pé kí n kàn tiẹ̀ wá nǹkan kan just to cool my kinní. Àwọn èèyàn méjì náà ni mo máa ń lọ sí kinní wọn tó máa ń ṣe streaming, tó máa kàn fi máa while away time. Tó mo tan TV sílẹ̀, but mo kàn ní jẹ́ kí n gbọ́ nǹkan tó tún ń lọ jàre. Ibẹ̀ ni mo ti rí tí wọ́n ti fi àwọn ológbòni, tí wọ́n ti fi wọ́n ṣe yẹ̀yẹ́, tí wọ́n fi wọ́n ṣe ẹ̀sín. Kò dẹ̀ kò sí ẹ̀bi lọ́wọ́ ẹni tó jàmàlà tí ò yó, ẹni tó fẹ̀gúsí ṣe nọ́mọ̀, òun ló kọjá àyè ẹ̀. Mo fẹ́ ká mọ̀ wípé ṣé rí, Ọlọ́run má mú wa, ayé má mú wa, Ọlọ́run má fi wá sílẹ̀ fáyé mú. Ṣé rí nígbà tí ẹni yẹn tó ń fi ọ̀rọ̀ yẹn tó fi ń ṣe àkàwé, tó tún wá fi rẹ́rìn-ín, tó ń ṣe kákákákáká, ah, ó gún mi ní kẹ́sẹ́ ẹnu gẹ́gẹ́ bí kíni, gẹ́gẹ́ bí ọmọ aládé. Pé nígbà tí dóò tó ẹni tó sọ̀rọ̀, òun ṣe fàájì ní tiẹ̀, ṣùgbọ́n kí sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí Gbọ́rọ̀gbọ́rọ̀ òun ni mo ṣe máa ń stay sórí lane mi lórí page mi. Tí n bá wá sórí page ẹ, tí n bá rí comment tó bá funny, màá tẹ love, màá tẹ like. But tí n bá dẹ̀ rí pé mo comment, ẹnìkan bá ti lè rọra sọ ọ̀rọ̀ òdì, màá tètè yára kúrò ńbẹ̀. Ẹni yẹn was just catching fun. To her, she was catching fun, but to me, it's a big slap. Ẹni tí ó tẹ̀lé tó lọ front àwọn tí wọ́n jáde lánàá, he is nothing but a 419. He's not an Olúwo. He's not an Ògbóni. Gbogbo àwọn message tó ti ń send kiri látàárọ̀, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi. Bó ṣe ń send ẹ̀ ni wọ́n ń send ẹ̀ sí, bó ṣe ń send ẹ̀ wọnú ṣẹmọ̀ network mi, Ọlọ́run ọba ló ń bá mi ṣe. Mo ti ìgbà tí wọ́n ti ń send ẹ̀, mo ní mi ní ṣe nǹkan kan. Ìgbà tẹ́ni yẹn wá bẹ̀rẹ̀ sí ní fi ọ̀rọ̀ yẹn tó fi ń ṣe ẹ̀sìn, tó rẹ́rìn-ín kàkàkàkàkàkàkà, ah, gẹ́gẹ́ bí ọmọ aládé, ó dùn mí, ó dùn mí wọnú egungun. Ẹ rí i pé mo nervous gan kí n tó bẹ̀rẹ̀ program yìí. Gbogbo ara mi ń gbọ̀n ni. Aṣọ bí oríṣi mẹ́rin ni mo ti wọ̀. Mo kọ́kọ́ wọ normal aṣọ, mo ní gbogbo aṣọ oríṣiríṣi ni mo ti wọ̀. Mo wá ní àlà ni mo gbọ́dọ̀ wọ̀ wá. Mi ò kọ́kọ́ fẹ́ wọ̀ àtorí mo fẹ́ sọ̀rọ̀ burúkú, ṣùgbọ́n mo ti wọ àlà. Ṣé rí nínú ilé ayé yìí, ẹrú kan ló mú ní búgba ẹrú. This very idiot mo ti blog ẹ̀ rí ńgbà tí ẹ̀yin bá tún bẹ̀rẹ̀ sí ní fi ìṣẹ̀ṣe jalè, oríṣiríṣi fáìlì náà ń gbé wá fún mi, àtọkùnrin wọn àtobìnrin wọn tí wọ́n ń gbá àwọn èèyàn. Ṣùgbọ́n mo kàn dánù sẹ́gbẹ̀ẹ́ kan. Ṣùgbọ́n nítorí pé léyìí jẹ́ nǹkan tó jẹ́ ojúkáyé, tẹ́ni ẹ̀ dẹ̀ rò pé bóyá òun kàn ń kàṣí fọ́ọ̀n. Ó ní nǹkan tó tiẹ̀ pa òun lẹ́rìn jù ni pé nígbà tí àwọn ọba tó wá síbẹ̀, nígbà tí àwọn ọlọ́pàá tí wọ́n da tear gas, tó da tear gas, tó fi tear gas tó fi lé wọn báyìí, ńṣe la dé ọba jábọ́, tọ́ba gbére, táwọn àwọn ìyá yẹn náà gbére. Kẹsẹ̀ ló mú mi, ominú kan mí, ominú kan mí. Èmi ṣe bí bóyá àwọn obìnrin nìkan ni wọ́n kàn jáde ni. In the first place, Ológbòni is not supposed to get involved in something like this. Torí a máa ń sọ pé àwọn ọba ò sọ̀rọ̀, àwọn ọba ò ṣe kinní kan, àwọn olóyè ò ṣe kinní kan, àwọn kinní kan ò ṣe kinní kan. Ṣé rí, there are things that they will be doing underneath, they can't come out, torí pé iṣẹ́ wọn iṣẹ́ túnṣe ni, kì í ṣiṣẹ́ dàrú. Mo dẹ̀ ti wá sórí page many many times. Mo ṣe voice message many many times pé kí àwọn boys wa kó keep short. Ẹ worú àwọn tí àwọn ọlọ́pàá tí wọ́n kó, àbáwọn àwọn kí lórúkọ àwọn tó tiẹ̀ lọ kó wọn yẹn, tí wọ́n ṣe kí ni, tán ní kó bọ́ aṣọ wọn. It's a disgrace. A ti discuss ẹ̀ nínú forum. Mistake tí gbogbo yín tẹ̀ ń ṣe, èyí tẹ̀ sọ pé ẹ̀ ń jàjàǹgbáradì, ni wípé Ògún òkígbẹ́ ayẹta àṣekínní kan, nǹkan kan ṣo tẹ̀ ń ṣe nìyẹn.
Ẹ nìkan fún yín ní ohun tẹ́ ẹ lè fi di ọkùnrin. Ṣé wá rí 419 idiots? Tajudeen ló ń jẹ́ Tajudeen Ọlárẹ̀wájú. Lọ́jọ́ tí mo blog ẹ̀, it's been years now, about 2-3 years. Mo ti wá fídíò yẹn, but maybe because I was so nervous, me get hold of that video. Nígbà tó wò, he messaged me, bóun fẹ́ bá mi sọ̀rọ̀. Mo ní, "What have you to say? Kí ló fagbájú ẹ̀?" Òun péré ní ọba olórí àwọn olóògbóni níbi tó wà. Ó tún sọ nonsense pẹ̀lú ẹ̀. Let me play some of the kìíní. Right now, ó wà ní detention o, and nobody is going to get him out of there. Òun nìkan ni wọ́n kó pẹ̀lú àwọn ẹmẹ̀wà ẹ̀. Òun lẹ rí tí mo gbé jáde yẹn, àwọn ẹmẹ̀wà ẹ̀ tí wọ́n kó, àwọn nìyẹn. Tẹ bá rí iye fọ́tò tó wọlé lórí ọ̀rọ̀ ẹ̀. Ẹ máa gbọ́ o. Ó lórúkọ òun Àlùfáà Tajudeen Ọlárẹ̀wájú Bákàrè. Ó wá tún wá péré ẹ ní Supreme Body of Ògbóni. It's not possible. O ò lè máa yín mú kó tún máa súfèé. Olóhùn Supreme Body of Ògbóni Association worldwide. Nobody knows him, nobody acknowledges him. Gbogbo àwọn tó kó jọ, gbogbo àwọn obìnrin tó tẹ̀lé lánàá yẹn, they don't know what they are doing. Àti gbogbo àwọn tó kó jọ, ó fi ara ẹ̀ jọba ni, ó fi ara ẹ̀ jẹ oyè ni. Ẹ jẹ́ ká máa ṣọ́ra. Tá bá rí tẹ́nìkan bá ti lè gbé kọ̀ǹténà síta, tó bá ti lè lẹ nǹkan kan mọ́, gbogbo wa àsúré lọ síbẹ̀ àti sọ́dẹ̀yàn pàtàkì. Èmi pẹ̀lú ẹnu ya àtijọ́ ní confrontation rẹ̀ tó ní àbádẹ̀ tí ẹ pé yèyé, ẹ bá pè mí, ẹ bá bá mi sọ̀rọ̀, ẹ bá fọ̀rọ̀ wọ̀rọ̀ wẹ lẹ́nu mo nọ́rọ̀ wo ló fẹ́ dùn lẹ́nu ìyá olè ẹ̀. Ìṣẹ̀ṣe is not something that you must. O ò lè ṣe ìṣẹ̀ṣe tó bá ti mú àbòsí mọ́. Ẹ̀sìn tí wọ́n máa ṣe òun lẹ́tìrí tó ti ṣe yẹn. Ẹ̀sìn tó bá táwọn tó bá ṣe ìṣẹ̀ṣe tí wọn ò bá ṣe ní ọ̀nà tó tọ́, àwọn kan wọ́n máa ń sọ ọmọ ìdílé ọba ni mí. Tó bá ṣe, tó bá múrúgúdù mọ́, níjọ́ tó bá máa ṣe ẹ̀sìn yẹn, ò ní dánìkan ṣe nínú ilé. Unfortunately, ó tún kó àwọn ọmọ ọlọ́mọ pẹ̀lú. Ẹ máa gbọ́ rubbish. He's over 70 o. Ṣẹ́rí ara àwọn fídíò òun ló ń sọ̀rọ̀ yẹn. Eléyìí ni ó kọ́kọ́ ṣe láàárọ̀. This is what I hate about Nigerians. Àwọn ọlọ́pàá dúró. When somebody is talking and somebody is doing coverage, gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́nu lẹ́yìn ẹ, shut up. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ. Mami, I think you are in the forum. Nígbà tí mo kọ síbẹ̀ pé I think I know this man, oh, let me go and think about it. I think I know this face. Mi ò get ara mi until ìgbà tí look at him. Ẹ má bínú, mi ì fẹ́ kí ṣẹ́rí, that is him. Mi ì fẹ́ kórúkọ tó wà lókè yẹn hàn. That is him. Òun nìyẹn. Ṣe rí gbogbo àwọn ọmọ ọlọ́mọ tó kó sínú yọ́yọ́?
Ṣe mọ̀ pé eléyìí ò pẹ̀lú ara àwọn fọ́tò tí mo fi hàn yín lánàá? Àwọn màmá tí wọ́n ń lọ tó sọ pé we must go, àwọn ni fọ́tò tó kọ́kọ́ wọlé. Àwọn yẹn ni mo lò fi ṣe program lálẹ́ àná kí n tó gba gbogbo eléyìí lénìí. Ṣe rí, màá wá play voice message ẹ̀ fún yín. Lánàá, Black Maria náà fi kó òun àti gbogbo àwọn obìnrin àti gbogbo àwọn ọkùnrin tó kó sẹ́yìn yẹn, náà fi kó wọn kúrò ńbẹ̀. Wọ́n dẹ̀ máa appear ní kóòtù láàárọ̀ ọ̀la. Why? Because as Ológbòni, as Ògbóni he called himself, he's not supposed to be on the streets doing what he was doing, doing what he did yesterday. Nígbà tó sì wà nínú aṣọ ara, wọ́n ṣe nǹkan kan, wọ́n fi sílẹ̀, wọ́n fẹ́ mọ̀ dáadáa, wọ́n jẹ́ kó wá lọ di ìgbà tí look at what a disgrace, what a shame. Ṣe rí ohun tó dé sórí òun nìyẹn lọ́hùn yẹn? Gbogbo ohun tí àwọn tó kó dání, tí wọ́n kó dání yẹn, gbogbo ẹ̀ ni wọ́n gbà síbẹ̀ yẹn. What a shame! What a disgrace! Òun lẹ rí láàrin méjì tó wọ white yẹn. What a disgrace. What a shame. Ẹrú kan ló mú ní búgba ẹrú. It's uncalled for pé kó kó èrò jáde bẹ́ẹ̀ yẹn. Ọmọ Awódire èèpà òrìṣà o. Tajudeen nìyí o tó lóun ṣe tún wá rí ibi tí wọ́n wá gọ̀ sí ni ó mà ṣe o. Ṣe mọ̀ pé àwọn tán bá lọ tán bá ṣe gbogbo orú mọ́ báyìí, táwọn ìbílẹ̀ bá fẹ́ lọ síbì kan, wọn ò ní gbé ráìfò dání, ṣakabula náà máa kó dání. Irú ẹ̀ náà ní irọ́ tí wọ́n lọ pa nílé Sunday Igboho. Ẹ wò. Ṣe rí. Ògbóni keep things together. They keep things in order. They will sit down. Gbogbo tó bá yẹ kán ṣe, wọ́n á máa ṣe nínú ilé. Wọn ò ní jáde. Ìwọ wá jáde síta. Ó wá kérò sẹ́yìn. Wọ́n wá yin tear gas. Ó wá méré. Àwọn èèyàn sọ pé Sunday Igboho, ó yẹ kí gbogbo ilé yẹn kí wọ́n kọ́wọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbálẹ̀, kọ́wọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ṣe kinní kan. Ó mà dùn sọ. Ṣùgbọ́n lábẹ́ bó ti wù kó rí, èèyàn márùn-ún ló sì mú dání, ló mú lọ́wọ́ dání jáde kúrò nínú ilé, táfẹ́fẹ́ jọ gbé wọn kúrò nínú ilé. Ẹ má sọ pé nítorí pé àwọn nǹkan tẹ́ ń gbọ́ lórí mídíà kẹ́ ẹ lọ máa gbáyàn lójú. Ẹ bá rẹ̀ tó bá sọ pé tó bá gbá mi lójú, ó ti kú tiẹ̀. Don't dare the person, because o mọ nǹkan tẹ́lòmíì jẹ́ tẹ́lẹ̀ ẹ̀kún tó fi ṣe inú gbẹ̀ǹdì sọ́lọ́dẹ̀. Awareness tí mo fẹ́ fún yín nìyẹn. Ojú àwọn èèyàn ń pọ́n, ojú àwọn èèyàn ń ṣẹ̀jẹ̀. Ẹ má sọ pé nítorí gbogbo nǹkan tẹ́ rí yìí wípé wọ́n mú wọ́n fi tí wọ́n da tear gas sílẹ̀, wọ́n méré, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe, yeah, very stupid of him.
He's not recognized in Obatala Temple. He's not recognized in Ife. And the so-called group that he belongs to, they don't exist anymore in Nigeria. Wọ́n ti ṣí wọn nídìí kúrò ní Nigeria. He will be telling you Ògbóni, Ògbóni ò kan ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe ò kìí ṣe Ògbóni. What does that mean? Kẹ́ lè mọ̀ wípé orí ẹ̀ ti yí. It's a political tout. Àpò téèyàn bá tó bá kàwé débì kan, orí á máa yí. Ayé ẹ̀ dẹ̀ ti bàjẹ́ bó ṣe wà yẹn. He's not in ROF. He's not in Ògbóni. Ó kàn ń wá, ó kàn da gbogbo ẹ̀ bolẹ̀ ni. The person I'm talking about, this is the person I'm talking about. Maybe you know him. This is the person I'm talking about, Tajudeen. Tajudeen Olarewaju. Some Smi, whatever, whatever, Arewa. Are you getting me? Let me bring something out for you if you want to know him more. This is the idiot. That is how he pollutes people's lives. He knows nothing. He's just doing it. Yeah. Ajàmájẹ̀bi. Ọba Ògbóni, Ọba Ògbóni àbáláyé. Yes, he was arrested yesterday with all the àwọn ọmọ ọlọ́mọ tó kó sẹ́yìn. They are going to take them to court tomorrow morning. He sent messages and I heard of they sent it to me. Tajudeen Olanrewaju Bakare. You see him? This is his logo. He's not an Oba, he's not anything but a fraudster. A fraudster, a 419. Gbájú ẹ̀ ló ń ṣe. Ó dẹ̀ máa ń de àwọn èèyàn tó bá lọ sọ́dọ̀ ẹ̀ mọ́lẹ̀ ni. Tó bá ti pò pọ̀ fún wọn, ọpọlọ wọn máa yí sẹ́gbẹ̀ẹ́ kan ni. Bó ṣe dẹ̀ mọ̀ pé láyé tá a wà yìí, òótọ́ ti kùtà, irọ́ ló ń gbayì lóde. Everybody want to, àwọn amúnibúni ẹran òbíyẹ, everybody wants to have a title. Sórí pé o jẹ́ ènìyàn, title ni. Pé ẹranko nìyí, title ni. Tẹ́ bá rí iye àwọn yèyé tó kùn ta. So many files ni wọ́n ti gbé wá fún mi nípa Afẹ́fúndára. Yeah. But mi sì ráyè tí ẹ sìn. Millions ló ṣe gbà lọ́wọ́ àwọn kan. Tó dẹ̀ fẹjọ́ ẹ̀sùn mi. Mi sì ráyè tí ẹ sìn. Mo ṣe ń bá pa. Yeah, the same Afẹ́fúndára. Why? BU and ROF, Be you an Ògbóni, be you Eléégún, be you Olórò, be you Onígẹ̀lẹ̀dẹ́, be you Onígunnu, and so on and so forth. They don't come out. Tẹ́ bá rí wọn tí wọ́n bá jáde, ọba ni wọ́n ti torí ẹ̀ jáde. Àbẹ́tùtù ìlú. Kì í ṣe nítorí rubbish tí lè ṣe lánàá yìí. Ẹ jẹ́ kí n play díẹ̀ nínú voice message ẹ̀. Torí nígbà tí gbogbo wàhálà yẹn ṣẹlẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní send message kiri. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní send ẹ̀ sí mi. Wọ́n bẹ̀rẹ̀ sí ní send message tí mi ò bínú, mi ò bínú. Mo ti calm down. Mo ti calm down. Ẹ ṣé, thanks for gbogbo yín, ẹ ṣé o, ẹ ṣé o. I'm calm, I'm calm. Ẹ ṣé mà. Ẹ máa gbọ́ nígbà tí wọ́n mú wọn.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi tẹ́ ń bẹ lórí ìkànnì yìí pátápátá. Mo kí ọmọdé, mo dẹ̀ kí àgbà, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí aráalé, mo kí ará òde. Orúkọ tèmi ni Muhammadu Tajudeen Akínọlá, ẹrú Ọlọ́run, Ọlọ́run òjò yín òfurufú láyé. Mo kí gbogbo yín. Ẹ máa kú iṣẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń jà sí Yorùbá Nation. Mo kí gbogbo yín lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà. Mo kí gbogbo yín. Mo fi Ọlọ́run àtàná mọ́mọ́ mo fi kí yín.
Ṣé ń gbọ́?
Ẹ máa ṣe o, gbogbo ẹ̀yin alágbó.
Olóyè nìyẹn ò ló ń fi Ọlọ́run àtànábí Muhammad ló fi ń bẹ̀ wọ́n yẹn. Ṣó possible? Stop fooling people. Tìkẹ́tìkẹ́. Stop fooling people. Good evening, ọkọ mi.
Ẹ̀yin oníkàn tẹ́ ẹ ní oògùn, ẹ̀yin tẹ́ ẹ ń jà nígbà kan tẹ́ ẹ ń sọ wípé ah, mo ní oògùn, mo nígbá, mo ní àwò, mo ní kókó bàbá ṣàṣùn. Gbogbo ẹ̀yin tẹ́ ní ẹ̀ ń pẹ̀lú bóyá ọba kìnínní kan tẹ́ ẹ sọ ńgbà náà, tẹ́ ẹ sọ pé agbára wà lọ́wọ́ yín, ẹ lajúlẹ̀ báyìí, ọba lè Sunday Igboho jẹ́. Gbogbo ẹ̀yin ológun káàkiri káàkiri tẹ́ ẹ sọ̀rọ̀ lórí Facebook.
Ọ̀tọ̀ lélẹ̀, ọ̀tọ̀ lẹ́ni tó ń sọ̀rọ̀ yìí, ọ̀tọ̀ lẹ́ni tó ń sọ̀rọ̀ yìí. Amúnibú ni ẹran òbí yẹ. Ẹ jẹ́ kí n máa dọ́dọ̀ tí ẹ̀ ń sìn. Is that the one? Mm-hmm. Okay.
Hello, TK. Ẹ send message sínú Yorùbá library. Kábíyèsí.
Hello, TK. Ọ̀pẹ̀lẹ̀ ṣe wà okay.
No, kò tún ṣe kọ́ video call and voice call.
Okay, voice call yẹn bá wa send fídíò sí Yorùbá Defence Group àbí Òmìnira Yorùbá àti YDG.
Òun ló ń sọ̀rọ̀ yẹn o. Defence Group. YDG.
A wà nínú Black Maria.
Inú Black Maria.
Òjò ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní ọ̀dọ̀ Commissioner of Police tó fẹ́ address wa.
Òjò ń rọ̀.
Tó bá ti address wa pẹ̀lú tí mo gbọ́ lẹ́nu àwọn ọlọ́pàá tí mo rí tí mo máa ń bí, there is possibility kan gbé wa lọ sí court ní Monday, but no problem, ẹ jẹ́ kán mọ̀. Àwọn ní Black Maria, òjò ń rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kábíyèsí ọba Ògbóni àbáláyé.
Kábíyèsí ọba Ògbóni àbáláyé. Jẹ́ kí n ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Nígbà tí Yawa Gas tí wọ́n túká, wọ́n ṣe rí òun mú last later ni òun sá lọ, ó fi wọ́n sílẹ̀, ṣùgbọ́n fìlà ẹ̀ wọ́n gbé. Ẹ máa gbọ́.
A wà ní Fáwẹ̀hìnmí Park báyìí. Ohun tá a wá sọ ni pé àwọn
Òun lẹ ti gbọ́ nínú fídíò lẹ́ẹ̀kan yẹn. Wọ́n wà nínú Black Maria lọ́wọ́lọ́wọ́. Gbogbo wọn ni ọwọ́ wá bà. Wọ́n lọ gbóhùn náà níbi tó wà. Wọ́n máa gbé wọn lọ sí kóòtù lọ́jọ́ Monday. Today is Sunday, àbí mo ti miss ọjọ́ kan?
I think today is Sunday. Yeah, lọ́la. Is he supposed to be there in the first place? No. Bí you eléégún, olóró, oníyemọja, ọlọ́ṣun, eléégún, onígẹ̀lẹ̀dẹ̀, oníke, they will never, never come out. God bless you jàre. Ìbí yẹn fọ́ lójú ọ̀tún, bẹ́ẹ̀ ni ẹran ẹ̀ náà fọ́ nítòsí. Gbogbo agbára tó sọ pé òun nìyẹn. Màámi, ẹ káalẹ́ mà. Happy Sunday, Mother Ọlá. Happy Sunday, ma. It's ṣé mọ̀ tí ò bá sí pé ẹni tó fi ìṣẹ̀lẹ̀ yẹn tó fi ṣe ẹ̀sín, mi ò ní jáde torí mo ti gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Bó sì nítorí pé ó fi ṣe ẹ̀sín pé ńgbà nígbà ọba kan tó ó tẹ ó wá bẹ̀rẹ̀ sí ní wá fídíò yẹn, ọba kan ńgbà tí ọba tó lọ síbẹ̀, ńgbà tí wọ́n gbin tí a ga sí ṣe ló méré ọ̀tọ̀wọn àti gbogbo àwọn ìyá olókìní ẹ̀ ṣe ni wọ́n méré tí fìlà kábíyèsí ṣí dànù. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan ìbílẹ̀, torí pé ìdílé ọba ni mo ti wá, ṣe ló dàbẹ̀ ní pé ó fún mi ní dágà láyà. To her, she was just catching fun. Ó dẹ̀ rẹ́rìn yẹn for about 3 minutes. Bó ti ń rin ló ń stop, bó ti ń rin ló ń stop, bó ti ń rin ẹ̀rín yẹn ló ń stop. This is not a thing tó máa sọ pé o fẹ́ fi máa rẹ́rìn lórí Facebook. Though ọmọ tó kú ló ní kí ìyá òun kó fokó lọ òun, kí bá kọ́kọ́ fokó lọ ìyá òun. I'm not blaming her for anything, and I'm not blaming anybody that's made comments under that very part of the gbogbo àwọn comments mo kà ń bẹ̀. I was so really, really ashamed and I became so nervous. Omi bọ́ lójú mi. This guy is a fake, a very fake. Mo ti blog ẹ̀ rí and he was begging me to pull that thing down. I did not pull it down. Mo ní tí n bá pull eléyìí down, wàá ṣe ìtọ́jú yẹn lọ. Mo ní ẹ̀yin ò mọ̀ wípé ẹni tó bá dalẹ̀, ilẹ̀ máa ń dà ní. Gbogbo ohun tẹ́ ẹ̀ ṣe, he's a man of 70 years. He aged me. Mo dẹ̀ sọ, mo ní bàbá, tẹ́ ẹ̀ bá jáwọ́ nínú nǹkan tẹ́ ẹ̀ ṣe, níjọ́ tí ilẹ̀ bá máa mú yín, kì í ṣe tí ilẹ̀ bá máa mọ́ o, tí ilẹ̀ bá máa mú, mo ní ìta gbangba ló ti máa ṣẹ̀sìn. Ó ṣẹ̀sìn náà sìn àbí kò ṣẹ̀sìn náà? Fúnra rẹ̀ ló gbé fìlà sórí fara. Ṣé tẹ wàá rí tó jẹ́ pé oníkálukú náà ló ń ra fìlà ní Jàǹkàrà market ń sìn, àwọn tó ń mú lóríṣiríṣi ẹsẹ̀kẹsẹ̀ ni tó bá ti lè tí Tinubu bá lè sọ pé kán wá gba oyè ní Aláùsá secretariat, o ò nídìí àti ṣe ìpèbí ẹ tó bá ti rọ́mọge sẹ́gbẹ̀ẹ́, tó bá ti ṣe tẹ̀ ń pọ̀rọ̀ fún, tó ti rò ká nídìí ẹ̀, ó ti ṣèpèbí nìyẹn. Wọ́n á gbé pálí lé ẹ lọ́wọ́, wọ́n á dẹ̀ mọ́pà sọnù tó máa fi tẹ̀lẹ̀ lọ sínú ìdààmú. Ẹ jọ̀ọ́, be you a Christian, be a good one. Be you a Muslim, be a confirmed one. Be you ìbílẹ̀, be a perfect one. Ọlọ́run sọ pé kó má ṣe nǹkan tó bá wùn ẹ́, ṣùgbọ́n ṣe lọ́nà tó máa kó. Ọlọ́run ní kó má ṣẹ̀sìn tó bá wùn ẹ́, ṣùgbọ́n ṣe lọ́nà tínú Ọlọ́run fi máa dùn sí ẹ, tó fi máa bá Ọlọ́run pàdé, tó fi máa bá ìyọ́nú Ọlọ́run pàdé. Nítorí ọjọ́ tó bá máa wọnú yàrá yẹn, yàrá tí ò nílẹ̀kùn, tí ò ní kọ́kọ́rọ́, àbáwọlé nìkan ló ní, kò ní àbájáde. Personally, I'm a Christian by choice, but I'm from a royal home. Bàbá mi gan tó sá lọ sí Mẹ́kà nítorí pé kó má bàa jọba. Nígbà tó dé, wọ́n tó ní kó káàbọ̀, wọ́n sì fi sílẹ̀, kó má burú ẹ̀ ò fi sí. Okùn báyìí ló so má burú ẹ̀ lọ́rùn. Ìwọ òun ò fẹsẹ̀. Òun làwa irú àwa báyìí là ṣe ní choice.
Gbogbo nǹkan ìbílẹ̀ tí mo ṣẹ̀ wá ń ṣe ń sìn, kì í ṣe pé bóyá nìkan kan ló force mi, ó kàn déédéé wá ni. Kì í ṣe pé bóyá mo tojú bọlé ní ìtojú bọlé, but I believe we need to learn, we need to understand. Eh? Ìṣẹ̀ṣe ti wà kí gbogbo ẹ̀sìn tó kù tó wà. Ṣé ẹ wá rí tán bá sọ pé nínú ìṣẹ̀ṣe wọ́n ń pààyàn, wọ́n ń fìyàn rúbọ, wọ́n ń fìyàn ṣe kinní kan, it's a pure lie. Òṣónú làwọn èèyàn tí wọ́n fi sí díẹ̀ pé kán máa nawọ́ sí wọn, kán máa wúre fáwọn èèyàn níbẹ̀, kán máa ṣe ná yí gbogbo ẹ̀ padà. Mo ti ṣe àìmọye instances fún yín. Bẹ́ẹ̀ ni kò ṣe tẹ́jú ẹ̀ mọ́lẹ̀, ìyá mi. Ìṣẹ̀ṣe làgbà. Ìyá ìyá mi happen to be an Erelu. Erelu Ìṣẹ̀rí Ọlọ́fínmọ́lẹ̀. Òun dẹ̀ ni ìyá lìbà. Láti ìgbà tí ìyá yẹn dẹ̀ ti kú, wọn tí jẹ tó ti rèwàlẹ̀ àṣà, wọn tí jẹ ìyá lìbà míì. Tẹ́rẹ̀lú dẹ̀ ti tó ìyá lìbà tó ti sùn sìn. It's over 20 years. Wọn ò tí ì rí ẹni tó lè jẹ ìyá lìbà. Ẹ mọ̀ túmọ̀ ìyá lìbà. Ìtumọ̀ ìyá lìbà ni ẹni tó máa ń júbà, tó máa wúre fún gbogbo ìlú láràárọ̀. Tí Erelú bá jí láàárọ̀, ìyá tó bá ti jí láàárọ̀, tó bá ṣe gbogbo ẹ̀tọ́, tó bá ti pa obì, tó ti ṣe kinní, á ṣẹ̀ wá gbé àgọ́ ìyálìbà wọ̀. Á wúre fún gbogbo wa nínú ilé. Á wá máa lọ sí oríkèéríkèé àdúgbò kankan, àdúgbò kankan, àdúgbò kankan, àdúgbò. Ìyẹn ló máa ṣe títí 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 dago 9 àárọ̀. Torí ó lè sọ pé ó máa yá kó lọ pẹ́, tó bá pàdé èèyàn lọ́nà, tó bá pé district yìí ló ń lọ, tó pàdé èèyàn lọ́nà, ó gbọ́dọ̀ wúre fún. Ìgbà míì gan aago 12 ọ̀sán ìyá ò tí ì wọlé. Ó dẹ̀ tún sì máa ṣe the same thing láàárọ̀ ọjọ́ kejì. Ẹ worú àwọn Sérékodé tí wọ́n tẹ̀lé eléyìí jáde. Ẹni tẹ́ ń tẹ̀lé lẹ́yìn gan òfúùtù fẹ́ tẹ̀ ni. Ẹ̀yin náà wá ń tẹ̀lé ibi tí wọ́n ti máa ń lọ mú nǹkan tí kò dáa tó ti máa lọ mú mọ́ nìyẹn. Tó wá ń di kẹ́ máa rí yánmayànmá játijàti káàkiri. Aláwo tó bá ń ṣèké, tó bá ń dalẹ̀, aṣọ wọn máa ń pọ́n ni. Aláwo ò ní ṣiṣẹ́ oṣó fún ẹ. Alẹ́ ìyọ́nú ló nílò. Eléyìí á ṣe fún ẹ. Irú Afẹ́fúndára. As much as I love her, but she's overdoing it. Mi ì tí ì ráyè tiẹ̀. Kí làwọn gan, kí ni wọ́n ń wá kiri? Kí ló sọnù lọ́wọ́ wọn tí wọ́n ń wá kiri? Ẹnìkan tí mo mọ̀, wọ́n láwọn ń ṣiṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n nígbà tó ti ṣìnà tí wọn ò lè pe ẹlẹ́dàá wọn wálé kán bọ́ lọ́run làjà, wọ́n lọ kó sínú nǹkan burúkú. Ó wá di pé kó máa mú ìsun obìnrin kó máa la lábẹ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wéèfù yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Iṣẹ́ ìránṣẹ́ mi lágbára gan ni o. Iṣẹ́ ìránṣẹ́ mi lágbára gan ni. Ẹ fi bọ̀bọ́ yìí sílẹ̀, àwọn ẹlòmíràn tún ti ń send ẹ̀ sí mi. Ha, ó ga o. Àwọn ẹlòmíì tún ti ń send another, ṣe rí, ṣe tún rí another one, another one táwọn kan tún send almost everything but another. Jẹ́ kí n bò. I You to see the name of the person that is messaging me. Ṣé tún rí? Oh, sorry. Ó tiẹ̀ ti change, ó ti sọ di wọ́n ti lọ sílé, wọ́n ti lọ kó oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀. That one I'm not going to show you. Cherry, àwọn ọmọ tó tẹ̀lé lọ tí wọ́n kó gbogbo wọn ni bóyá wọ́n tiẹ̀ fa àwọn obìnrin yẹn sílẹ̀, because àwọn ọkùnrin yẹn mo rí ó pè àtobìnrin, àwọn obìnrin wà nílẹ̀, obìnrin kan dùbúlẹ̀ sílẹ̀. Gbogbo àwọn ilé wọ̀nyí sìn bọ̀lọ̀ ni wọ́n bọ́ ṣe wà yẹn. Á ti fi karòjí pẹ̀lú wọn, á ti fi oríṣiríṣi nǹkan bá wọn sùn. But torí pé àwọn náà fẹ́ ṣe kíni, agbára ni gbogbo wọn ń wá kiri, agbára tí ò sọnù, agbára tí ò sọnù. Tó bá jí láàárọ̀, tó gbé omi sílẹ̀, omi lọ omi kọ́kọ́ ní omi la kọ́kọ́ tẹ̀ka tó tẹyan rìn, omi ló kọ́kọ́ wà. Tó bá gbé omi sílẹ̀, tó gbé omi dání, tó sọ̀rọ̀ sínú omi, tó fi wẹ̀, tó sọ̀rọ̀ sínú omi tó mú, tó sọ̀rọ̀ sínú omi tó bù sílẹ̀, tó sọ ohun tó fẹ́, tó dẹ̀ nígbàgbọ́ nínú ẹ̀, ọ̀nà ẹ̀ máa máa là ní pèrègede. Ṣé irú àwọn bọ̀lọ̀ yìí náà máa gbéṣẹ́ ìyálìbà fún ni wàhálà ò ní máa sọ sílẹ̀ nínú ìlú? Over kí ni age last born wa ń sìn? Last born wa now is 43. Ìyálìbá ti kú is over 30 years. Wọn ò dẹ̀ tí ì ní ìyálìbá mi níṣẹ́dẹ̀ ọlọ́fin mọ́lẹ̀ di bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Ọba mi wà lórí nípèbí sìn, kò sí wọn tí ìyálìbá mi, torí kò sẹ́ni tó tí qualify fún ni. Gbogbo àwọn oyè wèrè tí oníkálukú ń jẹ káàkiri, mo sọ, mo ní kẹ́ni tó bá fẹ́ joyè òṣì, if you know that you are really something, ká lọ níṣẹ́rí ọlọ́fin, kó wá lọ dán wò, kó wá lọ dán nǹkan tó sọ pé ó jẹ́, kó wá lọ dán wò. Ó ló jẹ́ kinní kò jẹ́ kinní kan. Ìṣẹ́rí ọlọ́fin mi, àwọn ọba kan wà tí wọ́n gbọ́dọ̀ gbé adé orí wọn wọnú ìlú yẹn, ẹ̀sán rí ló máa pa. Kì í ṣe pé ìlú Ògùn àbí ìlú kinní kan, ìlú àlàáfíà ni. Àánú lè nílùú tó o bá tíráyè ẹ̀ wò, ò ní ìjà lẹ́lẹ́kejì. Gbogbo àwọn tó ń tẹ̀lé léyìí ń sìn, ẹjọ́ owó wo ní gbogbo àwọn ilé wọ̀nyí náà máa rí san fún lọ́ọ̀yà ń sìn? Torí wọ́n ní kọ́ká lọ lóde òde òde wá tòrútòrú, àwọn náà tẹ̀lé wọn lọ. Owó wo làwọn ilé wọ̀nyí nísìn tó máa ní kó fi gbara wọn sílẹ̀, àbí wọ́n ní pé ó yá, wọ́n kó wọn lọ sí kóòtù, wọ́n kó wọn lọ sí ìtìmọ́lé? Ta ló fẹ́ dáwó fún wọn? Owó wo ló ní nínú temple wọn tó máa fi dá sílẹ̀? Temple yìí máa yìí kàn gbé sílẹ̀, ó kàn fi ń ṣe gbájú ẹ̀ ni. Ìdí tí mo fi jáde ni pé mo wá sọ fún gbogbo àgbáyé wípé ẹni tí wọ́n mú, ẹ má pè ní aláwo, ẹ má pè lógbóni o. It's not an ògbóni. It's nothing but a 419. I know him very well. Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ náà tó ti gbé case ẹ̀ wá. Case Afẹ́fúndára, wọ́n ti gbé wá fún mi lẹ́ẹ̀mejì. Wọ́n sì gbé case Afẹ́fúndára wá fún mi about 5 weeks ago. Tẹ́ bá nírọ́ ni mò ń pa, ẹ jẹ́ kí n fi wọ̀nyí. Mi ò ń ṣara àwọn tó máa sọ pé ẹ wo tọkàn máa flash báyìí. Yeah. Afẹ́fúndára Foundation Ìṣẹ̀ṣe Forum on Facebook Watch. Wọ́n gbé síbẹ̀. Ẹni tó ń pẹ̀lú ẹ̀ tán jọ gbowó lọ́wọ́ èèyàn. Ah, mo ti delete fọ́tò yẹn, but it doesn't matter. Fọ́tò yẹn ṣì ń bọ̀.
Awishe arrest followed a petition by a victim, Bright Juliet, who lost 250 million to the syndicate after she was tricked to provide money for sacrifice and invocation to heal her of an ailment. She was introduced to Alaka by Akinola Bukola Augustina, aka Ìyá Ọ̀ṣun. Wọ́n pọ̀ nídìí ẹ̀ o. Whom she met on Facebook in the course of her search for solution to her health challenges. What drew her to Augustina was the latter's post under the name Oshobukola Olomitutu Spiritual Healing Center. Òun ni Ọ̀ṣunbùkọ́lá náà pè ní Afẹ́fúndára. Once she contacted Augustina, the latter promised to heal her only if she pays 16 million naira. The victim paid the money through an Access Bank account belonging to Muhammad Sani. Sherry, wọ́n lọ ṣí àkáǹtì mi lórúkọ Muhammad Sani kan, who later turned to be a bureau de change operator. Wọ́n máa ń send the file sí mi. I'm not the type that we say, ẹ ṣe rí o, nǹkan tí mò ń kà rè. I will not let you see the name of the person that sent it to me. That is just it. Aha. Ẹ má jẹ́ kí n gbé jáde. Ẹ má jẹ́ n gbé jáde. The Economic and Financial Crimes Commission, EFCC, has arrested Abayomi Kamaldeen Alaka, aka Vice Leader of Alleged Deadly. Ó ti pọ̀ jù. Ó pọ̀. Wọ́n máa ń gbé fáìlì wá fún mi lójoojúmọ́. But màá kàn wò pé Ṣẹ́rí Afẹ́fúndára. Ṣẹ́rí. Ìfẹ́ kẹ́ lórúkọ ẹni tèmi pẹ̀lú ẹ̀ta jọ ń sọ̀rọ̀. Ó pọ̀ ńbẹ̀. Mélòó ni mo fẹ́ sọ? Mélòó ni mo fẹ́ wí? Nígbà tí bá sọ, tí wọ́n bá dárúkọ sí mi, máa pé mi ò mẹ́ni tí ẹ̀ ń sọ. Wọ́n á wá lọ gbé, wọ́n á lọ crop page ẹ̀, wọ́n á lọ gbé link ẹ̀ kan wá. Ṣé màá máa sọ pé mo mọ gbogbo wọn ni? Ẹ jọ̀ọ́, mo fẹ́ bẹ̀ wá ni. Ọmọ sàn ló máa ń kó pọ́npọ́n báyìí ẹ̀. Don't look down on anybody. Right now, ojú gbogbo èèyàn ń ṣẹ̀jẹ̀ Nàìjíríà. Tẹ́ bá sọ pé àwọn tí wọ́n lọ sí rally, wọ́n ní kán bọ́ṣọ, wọ́n bọ́ṣọ. Ẹ̀yin ti gbàgbé pé àwọn ọlọ́pàá wọ̀nyẹn náà wọ́n ń dira. Àwọn náà ń lo máyẹ̀hùn. I don't blame anybody. Wọ́n pariwo ẹ̀ ń gbà tán délé Sunday Igboho, tó bá yẹ pé tòótọ́ lágbára yẹn wà, tó bá yẹ pé tòótọ́ ló ní agbára, wọ́n ṣe jẹ́ pé kí wọ́n ṣe yìnbọn, wọ́n ṣe bá gbọ́ nǹkan nínú ilé ẹ̀jẹ̀. Do you know when they've been planning that thing? Wọ́n wà lórí phone call pẹ̀lú ẹni tó ń sọ gbogbo bí movement inú ilé yẹn ṣe rí. Òun náà lọ síbẹ̀ tógun tógun ni. Wọ́n lọ síbẹ̀ tógun tógun ni. Ẹ jẹ́ kí n play something before we leave.
Àjànàkú Akéwì Fans Club, ilé aláyọ̀ nínú ilé wa yìí o, ilé aláyọ̀ yóò ní dàrú. Bùrọ̀dá mi, Yorùbá máa ń sọ wípé àgbàlagbà ò kí ń sọ̀rọ̀ tán. Ẹ jẹ́ kí ó tán lẹ́nu kó kùn síkùn.
Ó kù síkùn, bẹ́ẹ̀ ni.
Ẹ rí pé mi ò sọ̀rọ̀ kankan, bóyá torí pé mi ò active nínú Àjànàkú bọ́ lórí, even lórí gbogbo platform mi pátápátá, mi ò sọ̀rọ̀.
Àwọn èèyàn fẹ́ kí n sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, mi ò sọ̀rọ̀. Bẹ̀sì nǹkan kan tí mo fẹ́ kí gbogbo ilé mọ̀ ni wípé 2 weeks ago, àwọn àgbààgbà Yorùbá tí mo lè dárúkọ wọn, ṣùgbọ́n èyí ò kì í ṣọjọ́ ọ̀rọ̀, wọ́n pera wọn jọ, wọ́n lọ, wọ́n pè Ìgbòho, wọ́n pè wọ́n ni wípé kó succumb, àwọn ready àti ṣe gbogbo nǹkan tó bá fẹ́, pé restoration or whatever tẹ máa restructuring làwọn fẹ́, pé kí wọ́n jẹ́ kó gbé Tinubu wọlé náà, pé tí Tinubu bá wọlé, ó máa ṣàtúnṣe, pé torí pé ọwọ́ ẹ̀ ò tí ì tẹ̀kú dání ò ṣe sọ̀rọ̀. Ìgbòho yarí. Ìgbà tó dijọ́ kẹta, àjọ jókòó báyìí tí kò yẹn fi wọlé ni. WhatsApp nìkan Ìgbòho máa ń gbé. Ẹni tó bá sọ pé òun ní direct number wọn, WhatsApp. Bàbá yẹn pè, ó dẹ̀ sọ fún un, ah, ó ní Sunday nítorí ṣe yóò lẹ́yìn. Anybody ò sọ fún mi, mi ò gbọ́ pé wọ́n pé ó ṣe ojú mi. Ẹ̀yìn tó máa ní àti gbọ́ information pé nǹkan báyìí máa ṣẹlẹ̀, but Ọlọ́run kò ṣàánú. Ẹ ti sọ pé tí kúlé ò bá pani, tòde ò lè pani. Mo rí àwọn comment kọ̀ọ̀kan kà táwọn èèyàn sọ pé ẹ kíní kan ṣe é rí ẹni ìjà ọba bá ló pe rẹ̀ lọ́kùnrin. Ẹ má gbàgbé pé àwọn tó lead squad yẹn wá ní àná níjẹta yẹn, obìnrin ló lead squad yẹn wá.
Ṣótán.
Ẹni tó bá sọ wípé òun mọ kúlẹ̀kúlẹ̀ nǹkan tó ṣẹlẹ̀, kó wá challenge mi. Ìgbà tí wọ́n dé, wọ́n ti dé kó tó di aago 2 òru yẹn tó ti wọlé sí gbogbo àdúgbò pápátá. Ìgbà tó fẹ́ bẹ̀rẹ̀ operation yẹn lóru, wọ́n seal everywhere pani, pé even tó bá call for backup láti ta, k'anybody má lè wọlé. Ẹ má gbàgbé pé gbogbo àwọn boys wọn àlejò oníkálukú ti jáde, ó pì pé kọ́ ti lọ wọ Èkó lẹ̀ kó tó di Saturday, so that gbogbo wa ò ní lọ in convoy. Báwo náà ṣe mọ̀ tó bá jẹ́ni tó wà nínú ilé pé wọ́n pọ̀? Èèyàn mẹ́sàn-án, ọmọ ogun mẹ́sàn-án péré ló fèsì àwọn sójà bíi 200. Ẹ sọ fún mi, kó lágbára bí ẹgbẹ̀jì, orí nìkan ló máa ń kó nìyẹn lọ́jọ́ pọ̀jù. Tó mo ń gbọ́ àwọn nǹkan táwọn èèyàn sọ, ó irritate mi. Mi ò fẹ́ sọ, mi ò fẹ́ point fingers, mi ò lè fẹ́ tábàdì, but tẹ́ ẹ bá mú òótọ́ ọ̀rọ̀, ẹ má sọ. Tí ẹ bá ti mú òótọ́ ọ̀rọ̀, ẹ má sọ. Mo fi àwọn alálẹ̀ Yorùbá tó jọ dá ìgbà tí yín, mo fi wọ́n bẹ̀ yín. Ní tẹ́ ẹ bá ti mọ̀, ẹ má sọ. Àfi ẹni tó bá fẹ́ kọ́lọ́run ṣe ìdájọ́ gbóná lórí òun. Èèyàn mẹ́sàn-án ló fèsì gbogbo wọn bó ṣe pọ̀ tó yẹn. Gbogbo àwọn irinṣẹ́ tó dẹ̀ kó wá yẹn, inú àwa Yorùbá ni wọ́n ti sọ orúkọ tí ìbọn jẹ fún wọn. Ẹ bá ti mọ̀ kọ́kọ́, mo fi ọlọ́ọ̀bẹ yín, ẹ má jẹ́ ká sọ. Ara gbogbo wa ń gbóná lọ́wọ́ torí tó ṣẹlẹ̀. Iṣan ọrùn mi ni a lè má ṣe ọmọ, ṣùgbọ́n àtijọ́ jókòó ní ẹsẹ̀ ògbèjì, kò wá yẹ kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn lójijì. Lady K tó dẹ̀ gbé, well, Bàrà Sunday, ó yẹ yín dáadáa, ṣùgbọ́n mo mọ̀ wípé wọn ò ní fi ẹ̀jẹ̀ wọn, wọn ò ní fi tó location 419. Tẹ bá lóòótọ́ ọ̀rọ̀ tẹ́ bá sọ, well, mo dẹ̀ tún fẹ́ click lórí ọ̀rọ̀ bàbá mi àfa Ìyẹ̀rí Ọ̀kì. Ṣé ẹ rí bíjẹ olówó ẹgbẹ́ voice note kó lọ bá ó fẹ́ jẹ níbi tí ò ṣiṣẹ́ sí. Ó gbọ́ pé wọ́n gbé Ìgbòho, gbogbo ọmọ ogun pátá ló wà lẹ́gbòho lánàá. ODF kan ṣe ò sí bẹ́ẹ̀, olówó ò sí bẹ́ẹ̀ pẹ̀lú àwọn team ẹ̀. Èèyàn kan tí mo rí nínú àwọn team olówó, torí pé ó ń gbé ládùúgbò yẹn ni academy bọ̀bá àfa pupa kan tó kírun tí iwájú orí ẹ̀ dúdú báyìí, tó ní irùngbọ̀n, òun nìkan ni mo rí ní ODF ńbẹ̀ yẹn lánàá. Mi ò dẹ̀ ta sí. Lẹ́yìn ìgbà tó gbọ́ pé nǹkan ṣẹlẹ̀, ayé kò tó ṣẹ̀ wá bọ́ sórí afẹ́fẹ́, ó ní kò sí Lagos rally. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwa bá èmi ò mọjọ́ tá a fẹ́ ṣíwọ́, àmì ò mọjọ́ tá a fẹ́ ṣíwọ́ bàjẹ́ bọ́. Gbogbo ẹnikẹ́ni tó bá lóun fẹ́ jẹ níbi tó wò ó ṣiṣẹ́ sí, ẹ̀jẹ̀ la máa fi òun lábẹ́ Nàìjíríà. Bíjẹ́ olówó, gbogbo ẹnu ni mo fi sọ.
Gbogbo ẹnu ni mo fi sọ fáwọn tó bá mọ̀. Ṣẹ̀dẹ̀ rí títa àwọn blogger tá a sọ akúkú mọ̀ wọ́n. Ẹ máa ṣe é. Aṣọ ìpọ́njú òun lẹ̀ ń wọ̀, oúnjẹ ìpọ́njú lẹ̀ ń jẹ, alálẹ̀ máa mú yín.
Àṣẹ.
Nítorí pé orí platform yìí ni mo ti gbọ́rọ̀ yìí, mo ṣe sọ síbí. Ṣùgbọ́n mo mọ̀ wípé ẹlẹ́ṣẹ̀ kan ò ní kú sípò kà, àfi tó bá jẹ́ wípé ìṣe ni Ìgbòho ń jà fápò ara ẹ̀ nìkan. Ṣùgbọ́n tó bá yẹ kó fún kọ́ọ̀sì gbogbo àwọn ọmọ Yorùbá tá a mọ̀ pé wọ́n ti sọ wá dẹrú, tá a kàn ń rìn láì mọ̀ pé ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ wà lọ́wọ́ àtẹsẹ̀, tó bá jẹ́ pé tiwa ló ń ṣe, ọ̀tá ò ní rí i mú. Ṣùgbọ́n àwọn náà máa gbúròó gbọ́ láìpẹ́. Ilé aláyọ̀ yóò ní bàjẹ́ o.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn, torí ẹ̀ ni mo ṣe keep off láti máa sọ̀rọ̀ jù nínú forums, because tó bá finú wénú, wàá jẹ́wọ́. Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn, ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn. Nígbà tí wọ́n ti sọ orúkọ tí ìbọn ń jẹ́, ṣèbí orúkọ tí ìbọn ń jẹ́ nìkan lárábìnrin yìí dárúkọ. Gbogbo ohun tó mọ̀ nínú ilé tí wọ́n ti ṣàlàyé ẹ̀ nǹkan. Ẹ jẹ́ ká máa ṣọ́ra. Tá a bá lè tún ṣe, ẹ má yẹ ká tún bàjẹ́ sí. Ta ló kọrin yẹn náà? Sunny ní àbí Obey? Ó ní ọ̀tá mi máa yọ̀ mí tèmi bá ṣubú, tèmi bá ṣubú èmi á dìde. Ó bà ní kò ìbàjẹ́. Ọ̀rọ̀ tán lẹ́nu, ó kù síkùn. Èmi lọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, Olúwatóyìn Ẹfúnṣayọ̀ Ọbátúlá Darlington tí gbogbo yín mọ̀ sí Ọlọ́mọ Plenty. Ṣe rí lórí ìjàǹgbara tó wà nílẹ̀ yìí, ẹ jẹ́ kó ní kálukú ṣọ́ nǹkan tó máa sọ. Okódùn ro làgbẹ̀dẹ òpókọ́ta. Ó ṣeé ṣe lẹ́yìn jókòó sínú ilé lẹ̀ sọ pé káwọn kan lọ front. Ó ti dà. Ṣùgbọ́n mo tún wá fẹ́ kí gbogbo wa ká mọ̀ kíní kan o. À ń jọ́rìn ni o. Àmórí olówó. You don't know me, I don't know you. You don't know me, I don't know you. You only see my face. You don't know me, and I don't know you. And now we say, I will tell you and I will advise you, don't dare anybody. Don't dare anybody. Don't think that you know everything about people. You only know the surface. And don't think because people tell you something and you are going to act on it. Ẹ wo gbogbo àwọn tí wọ́n jọ ṣera wọn ní ọmọ ogun, tí wọ́n jẹ́ ọmọ ogun, ọmọ ogun, ọmọ ogun, ọmọ ogun. Ìdààmú dé bá kan nínú ọmọ ogun, gbogbo àwọn tó kù fà sẹ́yìn. Ọmọ Yorùbá lẹ rí yẹn. Nǹkan tí mo dẹ̀ ń sọ fún olóyè Sunday Igboho nìyẹn. Mo ní tó bá yọ kínní lábẹ́ ìyàwó ẹ̀, má sọ fún ìyàwó ẹ̀ gan pé inú yàrá ló, inú ilé ìwẹ̀ ló ń lọ. Tó bá sọ pé inú ilé ìwẹ̀ ló ń lọ, gbalé ìtọ̀ lọ. Because we are all human beings. Nǹkan kí nǹkan ló lè ṣẹlẹ̀ nígbàkúgbà. Èèyàn abìdí yànyàn a sọ̀rọ̀ àná di bá mi ìkílẹ̀ ò tó mọ́. Nígbà tá à ń sọ pé àwa ọmọ ajagun, ẹ̀yin group yìí, ẹ̀yin group yìí, ẹ̀yin group yìí, ṣùgbọ́n fún nǹkan kan ṣo ni gbogbo wa là ń jà sí. Ìkan wá rí attack, gbogbo ẹ̀yin tó kù ẹ wá fà sẹ́yìn. Ayé ò ní rídìí yín o. Àìrídìí òkun, àìrídìí ọ̀sà, àìrídìí onígèlègèlè. Ọmọ aráyé ò ní rídìí, ọmọ aráyé ò ní rídìí mi. Ẹni afẹ́ la mọ̀ ìyá mi, àmẹ́ni tó fẹ́ nù, àmẹ́ni tó fẹ́ ni. Omi ò ní ṣe tiyín tì.
Torí tútù tútù nílé Olúwẹ̀rí. Tẹ́ bá gbómi tútù dání, kò ní jó yín lọ́wọ́. Tẹ́ bá bù sẹ́nu, kò ní lá yín lọ́fun. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá gbèrò ibi sí yín, tó bá jẹun kò ní yó, tó bá mumi ọ̀fun àgbẹ̀ sí ni. Àṣẹ ń tẹ̀dùn àrè. Ọkọ́ àtàdá wọn kì í jèrè oko. Àwọn ọ̀tá yín ò ní jèrè ọ̀rọ̀ lára yín. Bẹ́ẹ̀ ni ọkọ́ àtàdá yín rí tọkọ́ àtàdá, ọkọ́ àtàdá jèrè oko. Gbogbo ẹni tó bá gbogbo olubi ayé yín láṣẹ Èdùmàrè, wọn ò ní ṣahun tó dáa jẹ. Inú ilé ẹ̀yìnkùlé lọ̀tá wà, inú ilé la ṣe ní gbé. Gbogbo ohun tó ṣẹlẹ̀ sí Sunday Igboho, inú ilé ń bẹ̀ ni. Rìpọ́ọ̀tì yàpá mélòó ni mo fẹ́ kà? Mélòó ni mo fẹ́ gbé wá sórí kínní? Mélòó ni mo fẹ́ kà? Àwọn WhatsApp ọlọ́mọ ẹ̀ kọ́rọ̀ ọ̀rọ̀ mi ti ṣe kínní fún wọn. Kíní wọn mi ò lè ṣí àjù nǹkan fẹ́yàn kan lẹ́ẹ̀kan ṣo lọ. Torí wọ́n mọ̀ pé tí n bá ti gbọ́ báyìí máa bẹ̀rẹ̀ sí ní pín kiri. Mo sọ̀rọ̀ àṣẹ sínú ilé ayé yín ni. Ìran ẹrẹ̀fọ̀ kan kì í rógun gbóná. Ìdààmú ayé ò ní kọlù yín, kò ní kọlù èmi náà tí mò ń sọ̀rọ̀. Bí mo ṣe fẹ́ kó rí fún yín, kó rí fún mi bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí fún mi, kó rí fún yín bẹ́ẹ̀. Ìhòhò báyìí làgbàdo ń lọ sọ́jà, taṣọ tìrùkẹ̀rẹ̀ tọmọtọmọ ló ń wálé. Ohun tó ń dùn yín nínú kò ní já kúrò lára yín láṣẹ Èdùmàrè. Hi Moroccan baby, wọ́n ti gbé péjì mi padà wá fún mi. Bá a ṣe fẹ́ lọ gbára lélẹ̀, ọwọ́ ọlọ́wọ́ ò ní yí wa lẹ́gbẹ̀ẹ́ padà tójúmọ́ bá mọ́. Wọn ò ní jálẹ̀kùn mọ́ wa lórí, wọn ò ní gbẹ́nì kankan nínú wa gba fèrèsé jáde. Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ìrì kìí sẹ̀ kó má kẹwé oko lára. Ire yín á kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n. Gbogbo ohun tí ò wá tó nílé ayé yín, mo ń fi àṣẹ sọ̀rọ̀. Mo nífẹ̀ẹ́ àwọn tó ń bá mi sọ pé àṣẹ Èdùmàrè yẹn. Mo gbà yìí, mo gbà yìí yín. Torí tó bá ń sọ̀rọ̀, wọ́n á máa sọ pé àmì, wọ́n á yí padà, wọ́n á sọ díẹ̀, wọ́n á máa gbọ́ àmì Jésù. Ọ̀rọ̀ ìbílẹ̀ ni mò ń sọ. Bí ẹkún bí ẹkún ló ń ṣe gbére. Gbogbo àwọn olubi ilé ayé yín, wọ́n máa máa fẹkún. Ẹkún báyìí náà máa máa fi ṣe fàájì inú ilé. Pẹ́ǹtùká báyìí ní tìró, ìgbà ìgbà lobìnrin rorò. Bó ṣe ń tu ló máa máa ro, bó ṣe ń tu ló máa máa ro. Gbogbo àwọn olubi ilé ayé yín, wọ́n máa máa ya wèrè, wọ́n máa máa túṣọ́ kiri títì ni. Àṣẹ ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣiṣẹ́ kékeré. Ẹ bá mi wá omi, omi o. Ẹ bá mi wá omi sínú tọ́ḿbìlà kékeré. Ẹ bá mi bomi sínú tọ́ḿbìlà kékeré, àbí bó bá dẹ̀ pé ìgò náà, ìgò àbíké ló wà lọ́wọ́ yín, ẹ ṣáà gbé sílẹ̀. Ìṣẹ́jú kan péré náà ni.
Ẹ bá mi wó mi yẹn sílẹ̀. Iyemọja gba àlùbọ́sà kó fi rò fọ́ Iyemọja yé.
Iyemọja o, Iyemọja o, àwọn yóò mórí balẹ̀. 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 Iyemọja ọ̀gbẹ́gbẹ́ ará ìpọ́n Ṣàngó, Iyemọja tó ní bò. Iye ewégbèmí arúgbó odò ayabìnrin ọ̀kẹ́rẹ́. Arúgbó odò ayababìnrin ọ̀kẹ́rẹ́. Omi kẹ́mi omi lẹ́yìn ọ̀jẹ̀ tún jẹ́ pẹ́pẹ́yẹ. Iyemọja tó bímọ líle ní Ṣàngó fi ìfilé. Arúgbó òde àpò àbíbáwò kò yín kọ́ lámọ́jẹlẹ́rù. Iyemọja o, Iyemọja o, àwọn yóò mórí balẹ̀. Mọ́jà o, àwọn yóò mórí balẹ̀. Iyemọja o, Iyemọja o, àwọn yóò mórí balẹ̀. Ọ̀gbẹ́gbẹ́ ara yìí pọ̀ Ṣàngó, iye ewégbè mi àgbéyàwó mọ́sànà Iyemọja tó ní ìbú. Iyemọja o, Iyemọja o, àwọn yóò mórí balẹ̀. Ọjà rẹ tó gbé mi fún Ṣàngó lé ayé ló ń sẹ́lẹ̀ balẹ̀ mọ̀sọ̀mọ̀sọ̀ dára mọ̀sọ̀wù ni. Wọ́n bá mọ̀ sùn lọ lé oníyè mọ́jà. Iyemọja o, Iyemọja o, àwọn yóò mórí balẹ̀ o. Iyemọja o, Iyemọja o, ọ̀gbẹ́gbẹ́ mo forí balẹ̀. Iyemọja o, Iyemọja o, àwọn yóò mórí balẹ̀. Ayábàbìnrin ọ̀kẹ́rẹ́ omi lẹ́yẹ omi kẹ́mi ọ̀jẹ̀ tùjẹ́ pẹ́pẹ́yẹ yewégbè mi dá mi lóhùn wọn ní ké sí. Iyemọja o, Iyemọja o, àwọn yóò mórí balẹ̀. Ẹ bá mi kí Iyemọja yé o, Iyemọja gbàgbà. Iyemọja yé o, Iyemọja gbà. Iyemọja gbà lùbọ́sà kò fi rò fọ́ Iyemọja yé yé. Iyemọja yé, Iyemọja gbà. Iyemọja yé, Iyemọja gbà. Iyemọja gbà lùbọ́sà kò fi rò fọ́ Iyemọja yé. Ẹ bá kí Iyemọja yé o, Iyemọja gbà. Iyemọja yé o, Iyemọja gbà rẹ̀ o. Iyemọja gbà lùbọ́sà kò fi rò fọ́ Iyemọja yé yé. Iyemọja yé, Iyemọja gbà. Iyemọja yé, Iyemọja gbà. Iyemọja gbà lùbọ́sà kò fi rò fọ́ Iyemọja yé.
Ẹ má jẹ́ rìn jìnnà. Ẹ ṣe ìyá mi ó mi ò ọ̀tá o ìdẹ o àgbá o Ìyá mi, ẹ ṣé, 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 ẹ ṣé. Húù. Gbogbo wa ti lómi wá ńlẹ̀. Ẹ bá mi mú kàyé, kẹ́ bá mi kì í sínú ẹ̀. Ẹ sọ̀rọ̀ méjì mẹ́ta sí gbogbo ohun tẹ́ fẹ́ nínú ọ̀sẹ̀ yìí. Ara ẹja ìgbóná nínú ibú. Bẹ́ẹ̀ ni, orílẹ̀ jáfe làbújá olóòyà ayùn Ọ̀ṣun Ṣẹ̀ngẹ̀sẹ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Omi ò ní ṣe tiyín tì o. Omi ara yín ò ní gbẹ o. Gbogbo ohun tó ń jẹ́ àlàáfíà tẹ́ ti ń wá látọdún tó ti pẹ́, bẹ́ẹ̀ ṣe ń mu omi yìí, bẹ́ẹ̀ ṣe ń ta sínú omi fi wẹ̀, bẹ́ẹ̀ ṣe fi sínú àwùjẹ yín yìí, ìka yín tó gùn, ìka tó gùn, ìka tó máa fi ń búyàn, ìka àlàáfíà ni. Tí kò bá sí níbẹ̀, ọwọ́ di ó di jákàjáká. Bẹ́ẹ̀ ni, tí kò bá síka yìí níbẹ̀, ìka fáàrí, ìka fáàrí là ń pè. Tí kò bá síka fáàrí yìí níbẹ̀, ó ti tán. Ìka fáàrí yín ò ní gé dànù. Omi yẹn, ẹ bá mi bu díẹ̀ kù, ẹ bá mi ṣẹ́ díẹ̀ kù. Tẹ́ bá jí láàárọ̀, ẹ kàn máa fi kan ọwọ́, ẹ kàn fi kan ọwọ́, ẹ kàn fi kan, àbí kẹ́ tá sáwùjẹ. Ẹ bá mi tá sáwùjẹ àwọn ọmọ mi náà. Ilẹ̀ ò ní gbóná mọ́ yín, omi ò ní gbóná mọ́ yín lára o. Ẹja gidi gbóná. Bẹ́ẹ̀ ni, ìran ẹrẹ̀fọ̀ kan ò gbóná dalẹ́ rí. Bẹ́ẹ̀ ni, ìran ẹrẹ̀fọ̀ kan kì í tiẹ̀ gbóná. Ọmọ Ọ̀ṣun àìgbé wọn tọ́jú léka. Omi á jẹ́ fún yín, omi á mí sí yín, omi á tùbà á tùṣẹ fún yín. Gbogbo àìsàn tó bá wà lágọ̀ọ́ ara ẹnikẹ́ni, mo pa àṣẹ ni, àṣẹ ìtura ni, àṣẹ ìtura, àṣẹ ìtura, àṣẹ ìtukàn kó jẹ́ ti gbogbo yín. Ẹ ní rí dààmú o. Gbogbo ohunkóhun yòówù kó lè jẹ́, tẹ́ bá ti pe omi, omi á máa jẹ́ fún yín. Bó rí lásán ló ń fọ yín, tẹ́ bá ti fi omi pa, á gbàtú sílẹ̀. Bára ló fẹ́ lọ́ kọ́íkọ́í, tẹ́ bá ti fi omi pa, á gbàtúrà. Bí ọkàn yín ló bá gbọgbẹ́, tẹ́ bá ti gbé omi, tẹ́ ti yá sí olómi tútù, ìyá yìí kì mí délé. Olómi tútù, odò gbogbo làgbó, olómi tútù, odò gbogbo làgbó. Gbogbo ohun tẹ́ bá fomi ṣe láti sìn síjọ́ 7, ó máa máa ṣe, ó máa máa jẹ́ bí idán ni, ó máa máa ṣẹ ni, nítorí pé kó ṣẹ kó ṣẹ ni. Bẹ́ẹ̀ ni. Á ṣẹ fún yín, á tùbà, á tùṣẹ fún yín. Ẹ ní rógun ìdáṣayé, ẹ ní rógun ìdágbélé, ẹ ní rógun ìnira. Bó jọ̀rọ̀ ìwé ìgbélú, ìtorí ẹni tí ò bá ní ìwé ìgbé nígbélú nílùú òdì kejì, á máa ṣe, á máa dàbí ẹni tí ò mọ̀ ṣe ni. Ẹ mọ̀ ṣe. Ọjà ẹ, òkúta orí ẹ, afẹ́fẹ́ á fẹ́ kúrò. Ẹ wọ́n sórí ọjà yín, ẹ dàpọ̀ mọ́ mi, ẹ fi fọlẹ̀. Ẹni ló kọ́ ní. Bẹ́ẹ̀ ni, ọmọ ẹni ló kọ́ ní kẹta tó ta tiẹ̀, ẹ má ta ní warawara. Àyídé tí odò ká má bọ́ lọ́jà wẹ́wẹ́ ń bẹ̀. Àpò ṣàṣàmùrà ìgbẹ́, ọwọ́ yín ò ní gbẹ, kò ní gbẹ fówó, kò ní gbẹ fọ́mọ, kò ní gbẹ fàlàáfíà. Gbogbo ẹnikẹ́ni tó bá wá dìde ogun sí yín, olókun á dìde, á rúbọ mọ́lẹ̀, àṣẹ ni.
Ẹ ṣé o, mo dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbà, mo dúpẹ́ lọ́wọ́ ọkùnrin àtobìnrin. Gbogbo ẹ̀yin ìyá mi, mo yìn yín o. Gbogbo ẹ̀yin bàbá mi, mo dúpẹ́ o. Ẹ ṣé tẹ́ wà pẹ̀lú mi láṣálẹ́ yìí o. Gbogbo ẹ̀yin tẹ́ wà lójú afọ́nrán láṣálẹ́ yìí, ẹ ṣeun o. Bẹ́ẹ̀ ni, omi wọ́ yanrìn gẹ́rẹ́rẹ́ o. Omi wọ́ yanrìn gẹ́rẹ́rẹ́. Àmọ̀kẹ́ Adé, omi wọ́ yanrìn gẹ́rẹ́rẹ́ o. Omi wọ́ yanrìn gẹ́rẹ́rẹ́. Omi ò lápá, omi ò lẹ́sẹ̀. Omi wọ́ yanrìn gẹ́rẹ́rẹ́. Ìdààmú ayé o, omi gbé lọ o. Ìdààmú ayé o, omi wọ́ lọ. Ẹkún òṣè ayé o, omi wọ́ lọ o. Àìsàn ayé o, omi wọ́ lọ. Omi ò lápá, omi ò lẹ́sẹ̀. Ìdààmú ayé wa o, omi wọ́ lọ. Bẹ́ẹ̀ ni, ọ̀gbàrá ìfokòtò, ire ayé yóò ní fò yìí nínú ọ̀sẹ̀ tó ta máa mú yìí. Ara yìí ní ọ̀gẹ̀dẹ̀. Ẹni tó bá lóore ọ̀fẹ́, ẹ ra ọ̀gẹ̀dẹ̀ fáwọn ọmọdé. Ara tù wá, á dẹ̀ wá o. Tẹ bá dẹ̀ nífẹ̀ẹ́ sí, ẹ ra omi, ẹ wúre sí, ẹ fi tọrọ. Ọ̀fun tó dáa ò ní gbẹ̀yìn. Ẹ ṣé o ìyá mi. Odò gbogbo làgbó olómi tútù. Odò gbogbo làgbó olómi tútù. Odò gbogbo làgbó. Ẹ ṣeun. À nípàdé ayọ̀. Ire o, ire kàǹkà, ire kàbìtì, ó dìgbà.